Pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára mọ́, níbi tí a ojoojúmọ́ kọrin hallelujah sí Bàbá. Ká pàdé lẹ́sẹ̀ Kristi níbi tí ìpínyà kò sí mọ́ o, níbi tí a ojúmọ́ kọrin hallelujah sí Bàbá. Ká pàdé o, ká pàdé, ká pàdé, ká pàdé lẹ́sẹ̀ Jésù. Ká pàdé, ká pàdé, Ọlọ́run ṣọ́ wa ká tún pàdé. Ká pàdé, ká pàdé, ká pàdé lẹ́sẹ̀ Jésù. Ká pàdé, ká pàdé, Ọlọ́run ṣọ́ wa ká tún pàdé. Joseph Aremu Bámidélé Mọ̀ṣíkà Erinlẹ̀, ọmọ Ọ́sìnkín Àbá Òkè Ọjà, Èédú Sínkín ọmọ Olúmáyàn, ọmọ Olúlé owó Èkúté yàn án ná, ọmọ olókè ló mòkè gígùn, ọmọ aláyàn mẹ́fà kàlà mẹ́fà, ọmọ àyànkọ́ṣọ́ kógó ọgbọ́mọ ẹni deni, ọmọ ọ̀jí bàtà kéró kálọ kábọ̀ ọ̀nà àdúrà, òjìkólé orí rẹ̀ tèmi ni, èédú ilé ahọ́n gbọ̀n mí rè lọ, kí mo mọ̀ wí òkè náà gùn yúlé ahọ́n màá mú gbà mí dání. Ọmọ alágogo àjílù gbọ̀nringbọ̀nrin níjọ́ ọ̀sẹ̀. I love you, Dad. I wish you never left. I wish you were here to stay for us. But our gratitude to God is that you are in a better place. God took you to yourself to go and rest from all the troubles of this world. He took you to the paradise where there is no sorrow, no pain, no hatred, and where you have your mansion built there. Your good deeds speak. Everyone God has used you for misses you and confirms that you are a true servant of God. I love you so much, sweet Father, but the Creator loves you more than we do. Continue to rest on in the bosom of our Lord Jesus Christ till we meet to part no more.